Orúkọ rẹ ti lẹ́wà tó ní gbogbo àgbálá ayé. A dúpẹ́ ní òwúrọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá mìíràn tí èmi àti gbogbo àwọn tó ń wò mí ní láti wà láyé, láti wà láàyè àti láti wà láàyè ara wa. Ọlọ́run ìbà rẹ, Ọlọ́run ọ̀gá ògo, ìrẹ lànà, ìrẹ lónìí, ìwọ lọba títí ayé àìnípẹ̀kun. Ọba tí kò já wa kulẹ̀ rí, ọba tá à ń pè nígbà gbogbo tó ń dá wa lóhùn, ọba tá à ń pè nílé tó ń dáhùn lóko, bẹ́ẹ̀ bá a bá pè lóko ó tún ń dáhùn nílé. Ìwọ ni èémí inú àwa ẹ̀dá. Ògo ni fún orúkọ yín ní òwúrọ̀ yìí nítorí pé ẹ̀yin nìkan lẹ tó sìn, ẹ̀yin nìkan lẹ tó bọ. Èmi Olúwakẹ́mi Amáràndé Sáńkì gbogbo ojú tí ó ń wò mí káàbọ̀ sí orí àkàntún ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí níbi tí a ti máa ń mumi ọgbọ́n ní gbogbo ìgbà kó tó di pa máa ń tẹ̀síwájú lọ síbi àwọn ọrọ̀ ajé wa gbogbo. Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kí ẹ tún jẹ́ ká jọ kọ́gbọ́n ní òwúrọ̀ yìí kó tó di pé a ó máa tẹ̀síwájú lọ síbi àwọn ọrọ̀ ajé wa gbogbo. Àkọlé ọ̀rọ̀ mi ti òwúrọ̀ yìí òun ni ká ṣáà máa dúpẹ́. Ọdún ti dé, oṣù kìíní lọ, oṣù kejì, oṣù kẹta, ìkẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti súnmọ́ òpin ọdún, bẹ́ẹ̀ ọdún pàápàá ti súnmọ́ wa. Ká ṣáà máa dúpẹ́ ni. Ohun tí ìwọ ń retí ó lè má tíì tó ọ lọ́wọ́. Bóyá ilé nìwọ ti béèrè láti ìbẹ̀rẹ̀ ọdún wá pé Olúwa ṣe lé fún mi. Mi ì fẹ́ yálé gbé mọ́. Mi ì fẹ́ sanwó fún bàbá láńlọ́ọ̀dù mọ́. Mi ì fẹ́ máa jẹko lábẹ́ bàbá láńlọ́ọ̀dù. Mi ì fẹ́ kéèyàn kan máa gapá lórí mi kó máa dà mí láàmú tọ́dún bá ti parí pé owó ilé, owó ilé, owó iná, owó ilé yìí, owó ilẹ̀, owó ilé. Nítorí pé o ò tí ì wá rí kí Ọlọ́run ọba kó gbàdúrà rẹ. Eléyìí ò túmọ̀ sí pé ọdún yìí ò dára o. Bẹ́ẹ̀ kò túmọ̀ sí pé ọdún yìí ò dùn. Eléyìí ò túmọ̀ sí pé ọdún yìí o kò ṣe ohun rere rárá. Kódà ọdún tó dára pátápátá ni. Níwọ̀nba ìgbà tá a bá wà láyé, tá a bá wà láàyè, kódà ayọ̀ àti ìdùnnú ló yẹ ká máa fi ṣọdún. Tá ò bá tí kú, á jẹ ẹran tó ju erin lọ. Tá a bá wá wò ó pé gbogbo àwọn ohun tá a ti fojú sọ́nà fún nínú ọdún yìí kò tí ì tẹ̀ wá lọ́wọ́, ká wá máa fi ìbànújẹ́ ká máa fi sọ̀rọ̀ tàbí kí èrò wa kó má fi ọpẹ́ fún Ọlọ́run Elédùmarè. Èmi rò yìí pé ẹ̀ṣẹ̀ ńlá ni. Bóyá àwọn tó jẹ́ pé níbẹ̀rẹ̀ ọdún yìí, iṣẹ́ ni ìwọ béèrè fún. Ọlọ́run yí iṣẹ́ mi padà. Mo fẹ́ iṣẹ́ tó lè tọ́ ìṣẹ́. Tí Ọlọ́run ọba ò sì tí ì dáhùn, tó wá rò wípé kí ló ń mú, kí ni yóò, kí ló fẹ́ máa múnú mi dùn tàbí kí ló fẹ́ máa mórí mi yá? Kò yẹ kó rò bẹ́ẹ̀. Ṣé bí o ò ṣagbe, o ò tọrọ jẹ? Ọlọ́run sì ń pa ọ́ mọ́, ó sì ń dáàbò bò ọ́. O kò tilẹ̀ ro tàwọn tó jẹ́ pé wọ́n ti kú. O kò ro tàwọn tó jẹ́ pé wọ́n ti jí lọ. O kò ro tàwọn tó ti bọ́ sọ́wọ́ ajínigbé tá a ti dá ẹ̀mí tiwọn légbodò. Àbí o kò tilẹ̀ mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé nígbà tí àwọn ajínigbé bá gbé wọn, wọ́n á sọ fún wọn pé kí àwọn ẹbí wọn kí wọ́n sanwó. Ẹbí á wá sá sọ́tùn, wọ́n á sá sósì, wọ́n á kó gbogbo dúkìá wọn, wọ́n máa kó tà, wọ́n á gbá gbogbo owó tí ń bẹ nínú ẹbí wọn tí wọ́n á gbàjọ. Nígbà tí wọ́n bá tún kó gbogbo ẹ̀ fún àwọn ọ̀daràn yìí, wọ́n á tún pàpà pa ènìyàn wọn tó wà ní ìhámọ́ wọn. O kò ro tàwọn yẹn rárá. O wá ń rò pé kí lọlọ́run ṣe fún ọ nínú ọdún yìí? Kí ni Ọlọ́run ti jẹ́ kó o gbé ṣe? Aláìmoore ẹ̀dá gbáà ni ọ́. Bóyá ìwọ tó jẹ́ pé tìrẹ ọmọ ló ti béèrè láti ìbẹ̀rẹ̀ ọdún wá. O kò mọ̀ wípé oòrùn tó wà lókè yìí, ó sì lè sa aṣọ gbẹ. Ọlọ́run mi àrà, ọba tó ń dára nígbà tó bá wù ú, kò sí ìgbà tí ò lè gbé àrà rẹ̀ dé. Kí ilẹ̀ ní tó ṣú yìí, Ọlọ́run mi lè ṣí inú tìrẹ bíi ti Hánà. Ọlọ́run mi lè sọ, ó lè sọ ọ́ di ìyá orílẹ̀-èdè ńlá. Ó lè sọ ọkọ rẹ di bàbá orílẹ̀-èdè ńlá. Ó lè yí ìtàn rẹ padà. Ìwọ tá a ti pè lágàn, kọ́lọ́run wá sọ ọ́ dẹni tí yóò máa gbọmọjó, tí àwọn ènìyàn yóò sì máa bá ọ yọ̀ ayọ̀. Má wàá tìtorí pé Ọlọ́run ò tí ì dá ọ lóhùn, kó bẹ̀rẹ̀ sí ní máa kẹ́gàn orúkọ rẹ̀. Nítorí pé Ọlọ́run pẹ́, eléyìí ò túmọ̀ sí pé kò ní wá. Ọlọ́run ń bọ̀, Ọlọ́run ń bọ̀, ó ń bọ̀ lọ́nà àrà, ó ń bọ̀ lọ́nà ìyanu. Kódà Ó ń gbáradì láti wá ní ọ̀nà tí yóò ya ìwọ àti àwọn tó rọ̀gbà yí ọ lójú ni, tó rọ̀gbà yí ọ ká. Ó ń bọ̀ lọ́nà tí yóò jọ gbogbo yín lójú ni. Ó ń bọ̀ lọ́nà tí yóò ya gbogbo yín lẹ́nu ni. Ó ń bọ̀ lọ́nà tí àwọn ènìyàn yóò sọ pé, "Ah! Ìyanu ńlá leléyìí lóòótọ́." Ọlọ́run lè pẹ́, ṣùgbọ́n ó ṣì ń bọ̀. Ẹ ṣe wá jẹ́ ká dúró. Ẹ ṣe má jẹ́ ká kánjú. Ẹ ṣe jẹ́ ká ní sùúrù. Nínú ohun gbogbo tá a bá ti là kọjá nínú ọdún yìí, ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ ni. Ẹ wò ó, ọ̀rọ̀ wa ò gba ẹjọ́ wẹ́wẹ́ rárá, àfi ká ṣáà máa dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ nínú ọdún yìí tí ilẹ̀ ti fi mu. Èmi àti ẹ̀yin mọ àwọn tó yí wa ká tí wọ́n ti ṣègbé, àwọn tí wọ́n sùn tí wọn kò jí mọ́, àwọn tí wọ́n rin ìrìn àjò tí wọn kò padà, àwọn tí wọ́n ti bọ́ sọ́wọ́ ajínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣó wá jẹ́ pé a dára ju àwọn ènìyàn wọ̀nyí lọ ni? Ṣó wá jẹ́ pé àwọn èèyàn yẹn jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni? Oore ọ̀fẹ́ lásán lásán lèmi àti ẹ̀yin rí gbà. Tá a bá wá nírú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, kí ló dé tá a wá ń kùn? Kí ló dé tá a wá fẹ́ mọ rírì Ọlọ́run mi tí ń bẹ lókè ọ̀run? Tó bá jẹ́ pé èmi ni, tó bá jẹ́ pé ẹ̀yin ni èmi ni tàbí èmi ni ẹ̀yin ni, màá ní pé orin ìyìn ló yẹ ká máa kọ sí Ọlọ́run níwọ̀nba ìgbà ọdún eléyìí tó ṣẹ́kù, eléyìí tó kù nínú ọdún yìí, níwọ̀nba oṣù tàbí ọ̀sẹ̀ tàbí ọjọ́ tó kù nínú ọdún yìí. Tá a bá mọ àwọn ìjàmbá tó ń ṣẹlẹ̀ káàkiri ni, kódà orin ọpẹ́ là bá máa kọ ní ìgbà gbogbo. Nítorí pé lótìtọ́ a lè má ní àwọn nǹkan tí a rò pé ó yẹ ká ní. A lè má tíì dé àwọn ìpele tá a rò pé ó yẹ ká dé. Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tí ẹ̀mí wa bá ṣì wà, tó bá ṣì wà, ẹ wò ó, ìrètí ńlá ló ń bẹ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti sọnù ní ọdún yìí. Ìjàmbá burúkú tó ti ṣẹlẹ̀ lọ́dún yìí, ó kọjá àfẹnusọ. Ṣé ká sọ tàwọn tó máa dúró ni? Tí ọkọ̀ ńlá tó gùn á sì débẹ̀, á sì palẹ̀ wọn mọ́. Àbí ká sọ ti ìkan tí mo gbọ́ láìpẹ́ yìí, tí nínú ìjàmbá ọkọ̀, ìyá, bàbá àti ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn pátápátá ni wọ́n run nínú ìjàmbá ọkọ̀ náà. Àìmọye ẹlòmíràn tó jókòó síwájú ilé rẹ̀ tó jẹ́ pé níbẹ̀ ni ọkọ̀ ti lọ yàbá wọn tó sì palẹ̀ gbogbo wọn nínú ẹbí náà mọ́. Èmi àti ẹ̀yin, à wá rìnrìn àjò. Gbogbo ọ̀nà tí àwọn ènìyàn rìn tí wọ́n sọ ẹ̀mí wọn nù, ọ̀nà kan náà ni èmi àti ẹ̀yin rìn tá a tún padà wá sílé wa láyọ̀ àti àlàáfíà. Níbi tí ìwọ ti rò pé ìwọ ò rí oúnjẹ ẹ̀ẹ̀mẹta jẹ lójúmọ́, àwọn kan wà tí wọn ò tilẹ̀ rí ẹyọ kan jẹ. Eléyìí, o tún wá ń ro eléyìí, o ò tilẹ̀ wá jókòó kó o tún dúpẹ́ fún Ọlọ́run pa. Mo mà dúpẹ́ pé ti tèmi tún dára ju tàwọn ẹlòmíràn lọ. O wá ń bínú, ò ń kùn nítorí pé o kò rí ọkọ̀ rà nínú ọdún yìí. Àwọn ẹlẹgbẹ́ rẹ wọ́n ní ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì. O wá ń kọminú pé, àwọn yẹn ṣé wọ́n ń ṣiṣẹ́ jù mí lọ ni? Ṣé àwọn yẹn ṣọ́ lórí mẹ́wàá ni? Ìwọ ò mọ̀ pé ọkọ̀ ẹlòmíràn ló ṣekú pa. Ká nínú ọdún yìí o ti ra ọkọ̀ tó jẹ́ pé ọkọ̀ yẹn ló gùn tó tí ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ tó sì bá ibẹ̀ lọ ńkọ́? Àbí ìwọ tó rò pé ó yẹ kí n ti lóyún láti oṣù kìíní wá tí Ọlọ́run ò dẹ̀ wá ṣe, èmi ò lè sin Ọlọ́run yìí mọ́, Ọlọ́run yìí kò lágbára. Tó bá jẹ́ pé o wá lóyún náà láti ìbẹ̀rẹ̀ oṣù tó dìgbà tó fẹ́ bí tó bá oyún náà rìn ńkọ́? Àbí bóyá àwa ò tiẹ̀ kí máa ń rò ó. Ẹ má jẹ́ ká ya aláìmoore tàbí abáramóore jẹ. Kódà oore pé à ń sùn à ń jí, ó kọjá oore gbogbo. Ó kọjá oore ká ra mọ́tò, ó kọjá oore ká kọ́lé, ó kọjá oore tó jẹ́ pé bóyá kéènìyàn bímọ, ó kọjá oore tó ju oore lọ. Ẹ jẹ́ ká má ya aláìmoore. Gbogbo eléyìí tí Ọlọ́run ti ṣe fún wa, ẹ jẹ́ ká mọ̀ ọ́ lóore, ẹ jẹ́ ká máa dúpẹ́. Wọ́n ní ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run ṣáájú. Wọ́n ní gbogbo eléyìí tó kù, gbogbo eléyìí tó kù òun la wá ń làkàkà fún yìí, òun là ń pòǹgbẹ fún yìí, láì tilẹ̀ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sì mọ̀, níwọ̀nba ìgbà tí a ti pera wa ní ọmọ Ọlọ́run, Ọlọ́run pàápàá bàbá wa ni. Bẹ́ẹ̀ ni yóò sì ṣe ẹ̀tọ́ bàbá lórí wa. Tí Ọlọ́run ò bá tètè dé, eléyìí ó túmọ̀ sí pé kò ní wá gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Tá a bá tí ì rí oore náà gbà, eléyìí ó túmọ̀ sí pé bàbá mi tí ń bẹ ní òkè ọ̀run pé ipá rẹ̀ ò ká láti ṣe oore náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa dúpẹ́ nínú ohun gbogbo tá a bá ń là kọjá, ká ṣáà máa dúpẹ́. Nínú ire ni, ká máa dúpẹ́. Nínú ibi ni, ká máa dúpẹ́. A rò pé ó tọ́ ni, ká dúpẹ́. A rò pé kò tó ni, ká dúpẹ́. Bẹ́ẹ̀ mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run tí ń bẹ lókè ọ̀run, gbogbo ohun tí a rò pé kò tó yìí yóò padà ṣẹ́kù. Ẹ má yẹ ká sọ̀rètí nù. Òòrùn tó ń bẹ lókè yìí, ó tó aṣọ gbẹ.
Ẹ má yẹ kí ìrètí wa nínú Ọlọ́run kí ó ṣákì. Lágbára lọ́wọ́ Ọlọ́run tí à ń sìn, orúkọ rẹ̀ yóò máa jẹ́ fún wa. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni èmi Olúwakẹ́mi Amáràdé sàn fi àsìkò yìí sọ fún wa wípé ìgbẹ́kẹ̀lé nínú Jésù òun ló jẹ́ ohun gbogbo. Nínú ohun gbogbo tá a bá sì ń là kọjá, ẹ jẹ́ ká máa dúpẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ohun ló ti ṣẹlẹ̀ nínú ọdún yìí tí Ọlọ́run sì dá èmi àti ẹ̀yin sí. Títí dìgbà mìíràn tá ò tún pàdé lórí àkànṣe ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ ká máa yáṣẹ́ o, nítorí pé àgbà tó ríṣẹ́ tí kò ṣe, àgbà ọ̀lẹ ni. Ó dàbọ̀.